Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. A gbé ọ̀gá yìn ọ́ lógo. Kò sí ẹni tó dàbí rẹ. Èní ní ọjọ́ kẹrin. Ìyìn. Ọjọ́ ìbí. Ògo ni fún orúkọ rẹ. Olúwa gba ọpẹ́ wa. Bá ó ti máa yìn ọ́, Olúwa gún wa. Jọba. Ògo ni fún orúkọ rẹ. Jésù Kristi Olúwa wa. Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Orin Dáfídì 40 ẹsẹ̀ 3 ni mò ń kà yìí. Ó sì fi orin tuntun sí mi lé ẹnu àti orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí i tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Àmín. Àwọn ìdí tá a fi ń kọrin náà ni. Àwọn ìdí tá a fi ń yin Ọlọ́run rèé. Bí wọn náà ti ń yìn, ohun gbogbo tó yẹ kó bọ̀ sípò ni yóò bọ̀ sípò. Nígbà tí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn ọ́. Nígbà tí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn. Torí náà ìyìn rẹ yóò wà lẹ́nu mi ò títí. Torí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi ò títí. Ó dá mi sí, ó gbé mi ró. Ó dá mi sí, ó gbé mi ró. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ó dá mi sí, ó gbé mi ró. Ó dá mi sí, ó gbé mi ró. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Nígbà tí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn ọ́. Nígbà tí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn ọ́. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi ò títí. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi ò títí. Ó dá mi sí, ó gbé mi ró. Ó dá mi sí, ó gbé mi ró. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ó dá mi sí. Sọ̀rọ̀ sókè. Ó Náà ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi o. Àkọ́kọ́ dé ọlá, Ọlọ́run ewu ògbó, pátápátá ńlá, mo jókòó tọ́lá rẹ, ìmọ́lẹ̀ ọ̀run tó ń tànná, òkun kò ṣú níbi tó wà. Kí lèrè mi bẹ́ẹ̀ mi ò bá lè yàn ọ́ láyé o, kò dá mi sí o, kò gbé mi lékè, a ò dá mi sí o, kò gbé mi ró. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ó dá mi sí o.
Ó dá mi sí.
Máa sọ pé ó dá mi sí o, gbé mi ró. Lift up your hands and worship him. Ó dá mi sí. Ó gbé mi ró. Nítorí náà
Nítorí náà ìyìn rẹ̀ yóò máa wà
lẹ́nu mi o. Nítorí náà.
Nítorí náà ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi o.
Nígbà tí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn ọ́ o. Bí mo bá wọnú ilẹ̀ lọ, èmi kò ní lè yìn ọ́. À, tó bá gbà kí ọ̀tá yọ̀ mí, èmi kò ní lè yìn ọ́ o. À, tó bá gbà kí ọ̀tá ṣe mí, èmi kò ní lè yìn ọ́. Torí náà, ó dá mi sí o, ìwọ ló gbé mi lékè. Ó dá mi sí o, ó gbé mi lékè. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ó dá mi sí, ó gbé mi ró. Ó dá mi sí o,
Ó dá mi sí.
ó gbé mi ró.
Gbé mi ró.
Ah, nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ta ni èmi o tó ń dá mi sí? Ó dá mi sí, èmi ọmọ ènìyàn tí mo lè gbàgbé. Ṣé mi tí mi ò já mọ́ ló wá sọ di jíjá mọ́? Tó bá ṣe mí bẹ́ẹ̀, àwọn tó yan wọn pọ̀ lọ rẹpẹtẹ. Ó kàn wọ́n mọ̀ ṣe mí bẹ́ẹ̀, kémi bá lè máa yìn ọ́ o. Nínú àánú rẹ tó pọ̀ ló dá mi sí. Kèmi lè máa fògo fún orúkọ rẹ tó dáa jùlọ. A ò dá mi sí. A ò gbé mi ró. Ó dá mi sí o. Ó mọ̀ọ́mọ̀ gbé mi ró. A nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o. Ó dá mi sí o.
Ó dá mi sí.
Ó gbé mi ró.
Gbé mi ró.
Ó dá mi sí o.
Ó dá mi sí.
Ó gbé mi ró.
Gbé mi ró.
Nítorí náà ìyìn rẹ yóò máa wà lẹ́nu mi o.
Ó gbé mi ró.
Gbé mi ró.
Nítorí náà ìyìn rẹ̀ yóò máa wà lẹ́nu mi o. Nítorí náà
Nítorí náà ìyìn rẹ̀
yóò máa wà lẹ́nu mi o. Ta ni ènìyàn tí ìwọ fi ń bẹ̀ wò? Ó ṣáà dá alé onírẹ̀lẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. Kábíyèsí ó máa ṣeun o. Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní máa kà á, àní kà á tán. Ọlọ́run ó ṣeun. Ṣé o Jésù, ògo ni fún orúkọ rẹ. Ìwọ náà ju ọwọ́ rẹ sí, ju ọwọ́ rẹ sí. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí wọ́n bá ń ka wọ́n. Ìgbà tí wọ́n bá ń ka wọ́n, ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkànú. Can you try this? Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkànú. Can we try now? Yes. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkànú. Count your blessings and name them one by one.
Ìgbà tí mo bá ń kà
You will lose count o, bẹ́ẹ̀ ni o. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkànú. Ìgbà tí mo bá ka wọ́n.
Ìgbà tí mo bá ń kà wọ́n. Ìgbà tí mo bá ń kà wọ́n. Ìgbà tí mo bá ń kà wọ́n. N ó sọ òǹkà nù.
Nígbà tí mo bá ka wọ́n.
Ìgbà tí mo bá ń kà wọ́n.
Oh, ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkà nù. Count your blessing, name them one by one, yeah. I've been counting blessings. N ò tí kà á tán. Mo ti sọ òǹkà nù. Torórí Olúwa pọ̀ jaburata. Ọba tó ṣàlàánú mi, tó tún ṣàlàbò mi. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkà mi nù. Ìgbà tí mo bá ń ka wọ́n o. Ìgbà tí mo bá ń ka wọ́n.
Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkà nù. Ìgbà tí mo bá.
Ìgbà tí mo bá ń kà wọ́n, ìgbà tí mo bá ń kà wọ́n,
Ìgbà tí mo bá ń ka wọ́n, n ó sọ òǹkà nù. Ìgbà tí mo bá ń ka wọ́n o, ìgbà tí mo bá ń ka wọ́n. Ìgbà tí mo bá ń ka oore Olúwa, n ó sọ òǹkà nù. Lord, you reign forever, you are the same. Aga m atụrụ gị mama, ewo, mama eh. You lifted me. Aga m atụrụ gị mama, ewo, mama eh. Okorobịa dị mma, eh, mama eh. Giant mono, oh, mama eh. Nara ekele, nara ekele, nara otuto,
nara otuto,
sọsọ gị,
sọsọ gị bụ chi m.
Eh, anyị ga-atụrụ gị mama, mama, eh, mama, eh, mama, mama, eh, mama, mama, eh. Mama, eh, mama, oh, mama, oh, mama, eh, mama, eh, mama, eh. Lord, you reign forever, you are the same. Aga m atụrụ gị mama oh, mama eh. You lifted me, make me your child. Aga m atụrụ gị mama eh, mama eh. Okorobịa dị mma. Oh,
Mama eh,
Jaye mmanụ ewo.
Mama eh, nara ekele,
Nara ekele, nara otuto, sọsọ gị, sọsọ gị, sọsọ gị.
nara otuto, Sọsọ gị bụ chi m.
Ibu chi mo, anyị ga-atụrụ gị mma. Eh, oh, eh, ah, oh, mama, mama, eh. Jesus, you love me too much, oh.
Too much, oh,
Hey, too much, oh, excess love, oh. Jesus, you love me too much, oh.
Too much, oh, too much, oh, excess love, oh.
Jesus, you love me too much, oh.
Too much, oh,
Hey, too much, oh, excess love, oh. See what you've done for me. See where you take me, oh God. Ah, hey, you are the living God, oh. Is there no one like you? I say, see what you've done for me. See how you changed my life. You are the living God, oh. Is there no Oníṣẹ́ o, oníṣẹ́ ìyanu. You are God of awesome wonders. I tasted of your power. Oníṣẹ́ o, oníṣẹ́ ìyanu. You have shown me so much mercy, much more than I deserve. My eyes have seen, my ears have heard the wonders of your grace. Hey, creations bow in all your wrong.
Rejoice to see you pray.
Jésù.
The words you speak turn things around. Your outstretched has lifted.
Has lifted me. You took away.
You took away the chains and that held me bound.
Hey. Jesus. Hey. Oníṣẹ́ ìyanu.
You're the God of awesome wonders.
I tasted of your power. Oníṣẹ́ o.
Oníṣẹ́
Ìyanu.
You have shown me so much mercy,
Much more than I deserve. Oníṣẹ́.
Oníṣẹ́, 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 ìyanu, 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 ìyanu,
Oníṣẹ́. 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 Ìyanu. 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 Ìyanu.
ìyanu, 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 ìyanu.
Ìyanu. Ìyanu.
You're the God of awesome wonders.
You are the God of awesome wonders.
I've tasted of your power.
Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Oníṣẹ́.
Ìyanu.
What are you saying? What are you saying?
Show me so much mercy, much more than I
You've shown me so much mercy. Much more than we deserve. Oh. Abatapa, abatapa, ọ̀pá kan wò kan yèjì kan lò kan pa, olówó orí ayé, oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́, àgádágodo ẹ̀mí gbogbo èèyàn, pátápátá ọlá porogodo ìyànlá funfun gbòò. Awúwo má ṣe é gbé, ó kọjá àtẹlẹ̀kẹ̀. Ọlọ́run tó lọ kánrin kése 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 kánrin, kábíyèsí Olódùmarè. Àwa máa rídìí, àwa máa rídìí o, o, o. Àwa máa rídìí, àwa máa rídìí o. Àwa máa rídìí ló kọ́ rẹ, òru omi òkun, ọ̀rọ̀ tí a sọ di ara tí ń bá wa gbé, àpáta tó ga jù wá lọ tí a kò rí o, tí iṣẹ́ rẹ̀ ń hàn o, kò sẹ́ni tó dàbí rẹ̀.
Ọlọ́run ayérayé o bàbá. Àwa máa rídìí, àwa máa rídìí o. Olúwa ni ọ́, ọ̀rẹ́ ni ọ́, alágbàwí ẹ̀dá. Àwa máa rídìí, àwa máa rídìí o. Orúkọ rẹ̀ náà nù. Ẹ̀rù rẹ̀ tó bà o, ẹ̀rù rẹ̀ tó bà o. Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ, ẹ̀rù rẹ̀ tó bà o. Ẹ̀rù rẹ̀ tó bà o, ẹ̀rù rẹ̀ tó bà o. Ẹlẹ́dàá tó sọ̀rọ̀ tí iná jáde,
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ẹlẹ́dàá tó sọ̀rọ̀ tí iná ṣẹ́yọ o.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọlọ́run tó tún ayé àwa náà ṣe.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ẹni tá a ti rò pé kò lè pàgọ́ wá dẹni tó kọ́lé alárùwà.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Àyà rẹ̀ tó jáyàn, àyà rẹ̀ tó jáyàn, olórí ayé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ee, àyà rẹ̀ ń já mi.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ah, ògo rẹ̀ yí pọ̀ o.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Àyà rẹ̀ ń já ní.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
O mẹ́rú jáde kúrò láàrin ẹrú, o wá sẹ́rú dà yaba.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ah, o ṣohun tẹ́nìkan ò lè ṣe ayérayé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Àní o ṣohun tí bàbá ò lè ṣe ayérayé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ah, o ṣohun tí ìyá ò lè ṣe ayérayé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Àyà rẹ̀ tó jáyàn, àyà rẹ̀ tó jáyàn, olórí ayé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ee, àyà rẹ̀ ń já ní.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ah, ògo rẹ̀ yí pọ̀ o.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ o.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ẹlẹ́dàá tó sọ̀rọ̀ tí iná ṣẹ́yọ.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ah, Ọlọ́run tó tún ayé èmi náà ṣe.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọlọ́run tó tún ayé èmi náà ṣe.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọlọ́run tó mú mi kúrò lákìtàn jẹun pẹ̀lú ọba aládé.
Ẹ̀rù rẹ̀ tó bá ọ.
Ọ̀nì kan ṣe lóore kí ẹ mọ̀ Olúbíọ́ni. Èmi kò ṣe lóore kí mọ̀mọ́ o, mo dé aṣọ pẹ́ òwe. Mi ọ̀nì kan ṣe lóore kí ẹ mọ̀ o, Olúbíọ́ni. Èmi kò ṣe lóore kí mọ̀mọ́ o, òde aṣọ pẹ́ òwe. Òkú ìtọ́jú mi, òkú ìtọ́jú mi, ah Jésù, níbo ń bá wà bí ó sì wọ́. Òkú ìtọ́jú mi, òkú ìtọ́jú mi, níbo ń bá wà bí ó sì wọ́. Ah, òkú ìtọ́jú mi, Òjò tó rọ̀ tí bá pẹ́yẹlé mi pọ̀ má dìyàyé. Ó fìfẹ́ yà mí sọ́tọ̀, ọbẹ̀ rẹ̀ dùn láwọ̀ mi, mò ń dán pinrin. Ìwọ tó gbé mi ró láti kékeré, ibi àbí mi sí, ibi àbí mi sí. Ah, ọpẹ́lọpẹ́ rẹ Elédùwà ọba. Ta ló mọ̀ mí? Ta ni mo mọ̀? Ibo náà ti dá mi mọ̀ tí n bá ń kọjá tẹ́lẹ̀. Ta ló kolo mi lọ́yọ̀ọ́ bí ó sí ìwọ? Ó kú ìtọ́jú mi, ó kú ìgbélékè, ó kú ìdáhùn sí òní bòǹbà wà bí kò sí ìwọ. Ó kú ìtọ́jú mi, ó kú ìtọ́jú mi, ooo, níbo ń bá wà bí ó sí ìwọ. Ó kú ìtọ́jú mi, ó kú ìtọ́jú mi, níbo ń bá wà bí ó sí ìwọ. Ìwọ tó wà nílé, mo fẹ́ kó máa sọ̀rọ̀ yẹn, máa kọrin yẹn tẹ̀lé mi. Ó kú ìtọ́jú mi. Ha. Ta ló ń tọ́jú rẹ látijọ́ yìí? Ọlọ́run ni. Birthday yìí ti wá ní birthday gbogbo wa báyìí. Torí mo ṣe ń kọ́ lẹ́ ń kọ́, kápẹ́ máa dákẹ́ ní ìbá tiẹ̀ tún dá. Ẹ̀ tún ní dákẹ́, màmá ń kọ́ ẹ̀ máa kọ́. Ṣebí tèmi bá kọ́, èèyàn máa dákẹ́ pé èmi kọ́ ni mò ń ṣe birthday o. Tọ́pẹ́ Àlàbí ló ń ṣe birthday. Irọ́. Ṣé ní gbogbo alájọ́ ń ṣe birthday báyìí? Ọlọ́run ó kú ìtọ́jú mi o. Ọlọ́run ó kú ìtọ́jú mi o. Ta ló kolo mi lọ́yọ̀ọ́ bí kò sí. Mo rántí ìgbà yẹn, ọkọ̀ àkọ́kọ́ tá a kọ́kọ́ rà ń dà mí ni olómi dídà. Wọ́n gbé wá tí factory fitted AC ni ó. Bọ́lá ń ṣe ń tọ́jú wa rèé o. Nígbà tí ètò ọ̀sẹ̀ kan, factory fitted AC, AC rẹ̀ bá padà sí factory. Lóhùn ọ̀bà wa ṣe é mọ́. Àwa kó àwọn boys band, àkó wọn sí búùtù láì ṣe mọ̀lú. Àwọn ọmọbìnrin, àwọn yóò jókòó sọ́wọ́ ẹ̀yìn. Èmi àti bákọ̀pù kan lájọ jókòó wájú. Ọkọ mi náà wá wa ọkọ̀. A lọ Àkúrẹ́ ńjọ́ kan, ńgbà táyé dé, ó kù díẹ̀ kàdá Àkúrẹ́. Gbogbo bùbá àti ṣòkòtò ọkọ mi bá tutù, táwọn ẹ̀ fún ọ. Torí àjọ wà nú ọkọ̀ yìí ni. Ńgbà olówó ẹ̀. Ńgbà tí fati fi tẹ̀ díẹ̀, ìpadà sí fati. Àwa ń sun yọ̀bọ̀. A sun dákúrẹ́ ni. Ṣùgbọ́n àwa rèé lónìí. Tó bá jẹ́ pé tọlọ́run ni, gradual process ló máa ń take. As if that wasn't enough. Àbá ní pé ok, ọkọ̀ kan wà. Priscilla lórúkọ ẹ̀, ṣùgbọ́n ńgbà tó bá wa fà débì kan, a ṣe ń jẹ okò ẹ̀ sí Priscilla. Priscilla lára jẹ́jẹ́jẹ́, Priscilla space bus. Pé eléyìí ó gbà wá, àní mọ̀ kọ́ àwọn ọmọ ọlọ́mọ sínú búùtù bíi ẹran. Priscilla ó ṣe dáadáa fún bíi àwọn ìgbà díẹ̀. Nígbà tí ó yíwọ́, gbogbo àwọn ẹ́ńjìn ẹ̀, wọ́n lẹ nọ́mbà ẹ́ńjìn rẹ̀, wọ́n wá gbó kó, wọ́n kó dà padà sí fátìrì. Ó wá kó ẹ́ńjìn nìkan tí ò ní nọ́mbà. Ó wá ń já wàhálẹ̀ sí everywhere tó bá ń wà. Àmọ́ já wa sí Ṣàgámù gbà mí lẹ́gbẹ̀ẹ́ títì lálẹ́. Bí tó bá wà ní wọ́n ń já wa sí. Gbà mí, àkó wa sí ògèrè. Àní àmọ́ àwọ̀ táyà káàkiri àtomi. Njọ́ kan ní bọ́mbà rẹ̀ fọ́ njọ́ kan. Irọ́, kíní epo. Páìpù lọ́ba bẹ́, epo bá ń dà yà. Ọlọ́run ní kí iná mọ́ tẹ̀lé a. Ń dà yà. Ẹ pé tẹ́ ẹ bá, ẹ mọ̀ pé tí mọ́tò yẹn bá ń jẹ́ Priscilla, tí yẹn bá padà tún pè Priscilla, ẹ mọ̀ pé kò dáa. Àwa ṣe ìjókòó ẹ̀, aṣọ di Priscilla. Ó já wa sí Ṣàgámù njọ́ kan, àwa gan mọ̀ pé yes, ẹ̀mí wa ọwọ́ Ọlọ́run ló wà. Bọ́lá ń ṣe ń ṣe nìyẹn o. Mọ́tò tá a gbádùn jù, ó kọ rẹ̀ ní Camry. Tí máa ń tanná kan báyìí, tí yẹn bá ti tẹ bíréèkì báyìí, yóò kàn tanná rẹ́ẹ̀dì ni yóò. Ọkọ̀ nu, ó fẹ́lẹ́ lọ́wọ́. Gbogbo báńdì ajẹ́ bíi 6 sí 8, ṣùgbọ́n kò lè gbà wá, asọ́rí gan. So gángan kan, backup kan, drum set, drummer kan, àti another backup. Backup kejì yẹn, òun náà ni ó ṣe péye tí ó tún ṣe Secretary àtòkè àìsàlẹ̀ join together. Òun la fi manage ẹ̀. Àwa wa Toyota Corolla yìí, Camry, a sì wá láti Èkó Adábùjá. Àwa náà dájú o, ọkọ̀ kékeré o, adájú o, kéèyàn mú ọmọ kékeré kéèyàn gbà lọ lẹ́nu ọmú yẹ. Àwa wa Camry, ètò yẹn bá ní kọ́ ni èyàn ó lò ní. Àwa Camry láti yàyìn Èkó yìí, a sì wá dé Àbújá. Gbàtà dé Àbújá wa gan mẹ́rin torí Camry wọn ṣe kẹ́ kẹ́ kẹ́, ó ti ṣiṣẹ́ mi ẹ̀ fẹ́ bọ́ bẹ́ẹ̀ la ń jẹ bọ̀yì lọ́nà la mú pure water sí. Ah! Ọlọ́run ó máa pọ̀ o, Ọlọ́run ó máa pọ̀ o. Kàbùkún rẹ̀ kà wọ́n lọ́kọ̀ọ̀kan wà ríṣẹ́ t'Olúwa ṣe. Ó dẹ̀ mú wa bọ̀ bẹ́ẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Wọ́n tó ìbáyìí tí ìtó kó ṣe nǹkan, Ọlọ́run ò ní jẹ́ o ṣe ń gbà yẹn. Bó o báyìí tí ìtó gẹ̀nẹ̀tẹ̀ ò lè mí fẹ̀ẹ́. Àwa ń tẹ́ bọ̀ díẹ̀ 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 díẹ̀. Ṣẹ̀ṣẹ̀ Camry la gbé ọmọ kan báyìí dẹ́bì, ó ti ga ní ìsìn. Ní mọ́tò kan máa ń bọ̀ lọ́ọ̀kan. Àwọn nǹkan ojú ogun tá a dojú kọ wọ́n pọ̀ gan-an, mo kàn fẹ́ fìyẹn ṣe díẹ̀ ni. Mọ́tò yìí bá ń bọ̀, ọ̀nà àgbàbọ̀ báyìí ni ló bá lẹ̀ báyìí, ẹ̀sìn mọ́ express Ìbàdàn ló bá lẹ̀ báyìí. Lábàá pé ó ti jáwọ́ sọ́dọ̀ wa already pé ń bọ̀ àgbà wa ni, sí ẹ̀ràn ọ̀sìn wa ni. Mo dẹ̀ gbé dẹ́bì sẹ́sẹ̀ ń gbà rán. Àfi pọ̀ bí o tiẹ̀ fòṣòfò gbà, ó yẹ kórè òun ti dàlú lé ní káṣẹ̀ mọ́ fi ibi tó dàlú yẹn hàn, ṣùgbọ́n àbẹ̀rọ̀ lọ́hùn. Ó jábọ́ ní pọ̀, ọmọ jábọ́ lẹ́sẹ̀ mi gan, mi ò mọ̀ pé ọmọ jábọ́ because wọ́n n tó ṣẹlẹ̀ ń gbà yẹn lágbára. Ṣé ìgbà tó lè dá wa dúró lọ́nà ni mo fẹ́ sọ ni? Tó wo àwọn ọmọ báǹdì lẹ́yìn tó ní kó máa ṣàkà máa ó yá fóònù yín dà, ẹgbà kìíní kan kìíní kan. Yìí tó tẹ̀tún àjọ mi lójújù tí mo fi mọ̀ pé Ọlọ́run tọ́jú wa. Ó ní pé ó lè tó wá síbi ẹ̀gbẹ́ ibi tèmi jókòó sí lẹ́gbẹ̀ẹ́ dráìvà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Ó wá fẹ́, ó wá tún wá, ó wá sọ pé pọ́s mi dà, pọ́s ẹ̀dà, pọ́s ẹ̀dà. Ọ̀gá rẹ̀ tó wá sọ fún mi pé òun máa ṣépè fún ẹ. Ṣé mo sọ fún ẹ, mo ní kó lọ dúró síbẹ̀ yẹn? Ṣé mo ní kó gba nǹkan lọ́wọ́ ẹ̀ ni? Don't touch that woman, don't touch that woman. Ọlọ́run ni. Wọ́n sì gba gbogbo fóònù ọwọ́ àwọn ọmọ band, wọ́n gbowó ọwọ́ wọn. Ó dẹ̀ ṣe don't touch that woman, ma ma ma, don't touch that woman. Ọlọ́run ni. Tí wọ́n bá ti pa wọn gbà yẹn kí la fẹ́ ṣe? Tàbí tí wọ́n kọ̀ mí tí wọ́n pa kí ni mo fẹ́ ṣe ń gbà yẹn? Ẹ wo ṣe rí i pé ìtọ́jú ni. Ah, Samosi yóò dà fún olórin ẹ̀kọ́. Ìtọ́jú ni. Bọ́lọ́run ò bá tọ́jú èèyàn, èèyàn ò lè ríra ẹ̀ tọ́jú. Kàbùkún rẹ̀ lọ́kọ̀ọ̀kan, bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ìgbà tí mi ò tí ì rí físà London gbà tí wọ́n ní Tọ́pẹ́ Àlàbí gbé cocaine ni mo fẹ́ sọ ni? Oríṣiríṣi mélòó mélòó, kábíyèsí Olódùmarè. Mélòó ni wọ́n kà ó ará mi, mélòó ni wọ́n kà ó bàbá? Mélòó ni wọ́n kà ó ará mi, mélòó ni wọ́n kà ó bàbá? Ah, nínú oore rẹ, ah, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o, kò ṣeé fẹnu kà. Mélòó ni wọ́n kà ó bàbá? Mélòó ni wọ́n kà ó bàbá Aláṣọ lóṣòdì tó bá wà lórí Facebook, ó yé ọba ṣe máa ń ṣe. You know how we dey do am na? Dey carry lace. You know say you dey get pieces lace. So I come carry the pieces lace join Ankara wey person come give me. Eh? Person don use the Ankara o, they don use the Ankara o. I come carry lace, half, you know, pieces lace wey dem dey sell for, you know, for that place, Balogun, Balogun Oshodi, Balogun Street for Oshodi. Brown, you know, after Brown na Balogun. Mr. John, shebi you know. So you go come carry pieces, lace pieces, that dry lace, those, you know, dry lace, lace. You come carry am, carry 2 yards give me. This one na 1.5 yard. Oya, make take join am. And I dey like white and red well well. Now I carry the Ankara wey get red. That time Remde go give me one Ankara. You know say Remde fat. Come give me one big Ankara like that. The Ankara no go size me. And if I say ma loosen am, ma come take am do skirt and blouse, e no go reach. I come go John place, carry the, you know, those stuffs. John, e dey do well for me that time. John, John, wan carry that thing for me. I take am. Fausa, Fausa tailor for Kollington. Shebi you know how as we dey sew am. Come bend am like this. I come dey give you style. I go dey sketch am like this. Ẹni tí ò bá gbọ́n làwẹ̀ ń gbò. Màá wá sketch ẹ̀. Màá ní tailor ní daddy mi kókó ra ìdásán tailor ní daddy mi. Kí ló ń ṣe é? Àwọn ọmọ mi máa wọ̀, màá wá ṣán gèlè yẹn mọ́. Àwọn èèyàn rò pé ẹ style ẹ̀sùn mi ni ò fẹ́ ṣe jẹ́ kí n fẹ́ lo earring. Wọ́n mọ̀ pé mi ò ní ni. Wọ́n mọ̀ pé kókó ẹyọ kan tí mo ní nìyẹn tó yẹ pé kò ń bó, kì í ṣọ̀rí jìnnà bọ̀ kò bó. So màá wá lò orí màá lò. Àwọn èèyàn sọ pé ìgbà tí earring yẹn wá tún wá kéré, so tí máa ń kọrin ẹ̀ ní mọ̀ pé earring wà létí mi. Nígbà tí mo wá rówó ra earring tí mo wá lo earring tó kún, wọ́n pé, "Ah, obìnrin yìí ó ti wọnú ayé lọ o, kò kí wọ earring tẹ́tẹ́lẹ̀." Ọ̀ bẹ́ẹ̀ kọ́, ẹjọ́ mi kọ́, wọ́n bùn mi láwọn èèyàn wọn. Wọ́n bùn mi láwọn èyí tí wọ́n ń lò ní. Sọ́dọ̀ ẹyọ kan tí mo ní yẹn, eyín òbó. Kò yọ 25 naira mo rà á, ṣùgbọ́n kò bó ń jọ mo ti rà láyé rẹ̀, kò borí. Ó ní yẹ́rìn kan báyìí, ó ní ṣéènì kan báyìí, táyìn kan báyìí, ó lè ló já yẹn lóṣòdì. So ó ní ṣéènì, ó ní yẹ́rìn. So yẹ́rìn yẹn nìkan ló wá kù lọ́wọ́ mi, ó náà mo kó wọlé ọkọ. Yẹ́rìn ti yẹ títí mo kó wọlé ọkọ náà nù. Ara ẹrù mi ni, ẹrù ni o, àkèsí ẹrù kékeré o, mo kó lọlé ọkọ. Mo rántí ngbà tán ní pé kọ́kọ́ mi ra ẹrù ọmọ, ẹrù ìyàwó, kó rà sínú bọ́ọ̀sì kan. Èmi àtọkọ mi àyà dọ́gbọ́n, àyà ra léèsì méjì, àyà fi kíní dì tó kù. Mo yà káwọn aṣọ mi Èkó, ẹ̀gbá tó láì mi, mo yà tò sísàlẹ̀, mo wá fi léèsì yẹn mo tẹ́ dáadáa. Wípé àìṣe mọ̀, àwọn olófin tó tó wọ́n lè fẹ́ ṣí ń jọ engagement. Dánfó ló wọ ọkọ mi wá ń jọ engagement, ṣebí èèyàn wọn ti. Ẹ tó fẹ́ yà ń kà disappoint ẹ. Ẹ tó fẹ́ yà ń kà ní ẹ àmọ́rú ìyàwó tó fẹ́ fẹ́, ó láyé orí yín ò fẹ́ wá òkè papọ̀. Má jẹ́ ká yá wọn mọ́tò, kọ́ mọ́ lọ kórí burúkú ràn wá. Wọn yá yá wọn mọ́tò. Ọkọ mi ó yà tètè, ó yà ńgbà tó dúró dorí ká tí oníkà òde. Ó yà bọ́ gbòòrò, ẹ́sì àlàyé já gbogbo èrò ẹlẹ́yìn lóró gbà lóṣòdì. Alọ́lé ìyàwó wa. Bẹ́ẹ̀ ló ń tẹnumọ́ iṣu yẹn pé 42 o. Ó pé 42 o. Ah! Olúwa o. Níjọ́ márèjì tí wọ́n wo tuntun. Níjọ́ wedding gangan ní ṣọ́ọ̀ṣì. Kó tó di pàdé ṣọ́ọ̀ṣì níjọ́ wedding. Tó bá di bá ṣe ń bẹ bẹ́sìmá tí ó bá wá ṣe bẹ́sìmá. Alọ́lọ́ wò ṣe sẹ́ẹ̀ mú lọ́kúnlẹ̀ bẹ́ẹ̀ ni. Mo ṣe 50 days praise, ẹ̀rọ kórìí mi ò pé ni pé mi ò ní, mo lówó data ni mo ṣe ń wèsì ẹ̀. Mi ò wèsì ẹ̀. Tí n bá wèsì ẹ̀ fọlọ́run kò bá àdìjú. Tí n bá yí bíbá tí mo ń yí kiri, tí mo ń ṣe nǹkan tó wù mí. Mo lè mọ́ dùn ó kí n jókòó, mo lè mọ́ jókòó kí n tún bẹ̀rẹ̀, mo lè lóṣò bí ẹni tó fẹ́ su. Ah, Ọlọ́run ni ẹ mọ tọ́lọ́run ṣe fún wa ṣá. Ìgbà tá a fẹ́ gba ilé, bóyá 35,000 kọ́ lọ́wọ́ lé, àbí 60K. Àwa fún àwa gbogbo ń tá a ní láyé àti lọ́run àti báńkì pẹ̀lú in conjunction with the bank and the life, 35,000. 35,000. Àwa lọ yá owó sí i. Kódà ẹn tó bá agent tó bá wa gẹ́ẹ̀tì ilé, ó tún àtúnyáwó lọ́wọ́ ẹ̀. Agent tó bá wa gẹ́ẹ̀tì ilé, Bàràtúndé, wọ́n ṣe kíní nìsín. Wọ́n tún yá wa lówó mọ́ owó ilé. Sẹ́yìn tọ́lẹ̀tì wa tí ilé tá a gbà yẹn self contained ni pé àwa náà ó gbé self contained, wọ́n bí wọn. Tá a gba ilé báyìí. Tá a bá ti sú, tá a bá ti flush ẹ̀ báyìí, yóò tún rú gàlè. Yóò rú gàlè.
Tó àmọ́ yàgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ ìjẹta ni. Atan ńlá ayọ̀bọ̀ ẹbí bá ń lọ láńlọ́ọ̀dù wọn léèrè bá a ṣe ń gbé bẹ́ẹ̀ nù. Àbúrò mi kan bẹ́ẹ̀ lẹ́kejì onímọ̀ bá ń pọn mi. Ń wá sí ẹlẹ́jà mi bẹ ní bọ́sọ̀bù ọjà Ìpàjà onímọ̀ ọmọ ń da ìjà dúró dè mí. Ẹja wọn ti rọ̀, àìsí ó ti padà sí fátìrì. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Dúró de Ọlọ́run o, dúró de dáadáa o, dúró de Ọlọ́run o. Ó ní bó ṣe ń ṣe kinní yẹn, ṣísẹ̀ntẹ̀lé ni Yorùbá ń pè é, gradually, ṣísẹ̀ntẹ̀lé, ṣísẹ̀ntẹ̀lé, á dẹ̀ máa ṣe díẹ̀díẹ̀, á dẹ̀ máa ṣe díẹ̀díẹ̀. Máa kánjú, máa kánjú ọ̀la o, ọ̀la ń bọ̀ lẹ́yìn o. Ẹ̀gàn pé kóyìn má dùn mọ́, oyin ti ládùn látọ̀run. Ẹ̀gàn ọ̀dẹ̀ pé kí ọmọ dùn o. Máa kánjú, máa kánjú ọ̀la o, ọ̀la ń bọ̀ lẹ́yìn o. Má kánjú o, ó máa dáa o, ó kàn rí bẹ́ẹ̀ ni o. Wàhálà máa tẹ̀lé bẹ́ẹ̀, máa tẹ̀lé bẹ́ẹ̀, máa tẹ̀lé bẹ́ẹ̀, máa tẹ̀lé bẹ́ẹ̀. Ọpẹ́ làwa ń dúlé ní, ìwọ náà máa dúpẹ́. Lórúkọ Jésù Kristi, wàá dúpẹ́. Wàá dúpẹ́ nínú ọlá, nínú ọlà. Ànígbà tá a kó délé wa, àwa fi yàrá àwọn ọmọ hàn àwọn ọmọ. Ní ọmọ kìíní ní, "Mommy, are you sure I'm the owner of this room?" Yes. N gbọ́dọ̀ pé lẹ́ kíni ilẹ̀ ẹlẹ́ni ẹ̀ wọ́n ń sùn níbi tí n bá kọ ẹsẹ̀ sí, àwọn ọmọ mi ó sùn bẹ́ẹ̀. Ara àrí ẹni ààrẹ ní alaye, sleep your sleep, I sleep my sleep, do not touch. Torí fọ́ọ̀mù mi gan ó ti kan pákó, so manage ẹ̀. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n gbà tá a mú àwọn ọmọ yẹn wọ yàrá, gbà tá a tẹ̀sí kọ́kọ́ wá wò ó, wọ́n ti ń wò ó pé ah, yàmù pé bí iyẹ̀pẹ̀ bí blọọkù kì í yé wọn. Nígbà tí ilé wa ṣe ní gidi, yàrá ẹ̀ rèé o, bí ló kẹrù ẹ̀ sí o, wọ́n tẹ̀sí ti ṣe bẹ́ẹ̀dì kan tó dé. Ah, ilé yẹn yàrá ẹ̀. Ah, are you sure in my life I will have a room to myself? That's how God works. So báwo la ṣe ní yìn? A máa yìn. Ẹ wo ibi tá a ti ń bọ̀. Mi ń bẹ̀rẹ̀ láti bí pẹrẹwu o, mo kàn mú ni o. Mo mú láàrin ni o. Mi ń fẹ́ sọ̀gbà tí mo ń ṣe soundtrack tá à ń ṣe. Àwọn sọ́njọ́ mi, àmọ́ mú sí díẹ̀díẹ̀, yóò mọ̀ yé yín. Ah. Kábíyèsí o, Olódùmarè, ah, ọba tó ń gbé inú ọ̀run, ah, ó ṣé. Kábíyèsí o, ah, Olódùmarè, ọba tó ń gbé inú ọ̀run, ó ṣé. Ta ló fẹ́ mọ̀ mí o? Ta ló ń béèrè mí o? Ta ló fẹ́ mọ̀ mí tẹ́lẹ̀? Ta ló ń béèrè mí o? Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba fàyè rí. Ah, bí ó ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba togotogo. Ta ló mọ̀ mí o? Ta ló ń béèrè mí tẹ́lẹ̀? Ah, ta ló mọ̀ mí o? Eh, ta ló ń béèrè mí tẹ́lẹ̀? Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba fàyè rí. Ah, bí ó ṣe wọ́ àtóbi jù tó gbé mi sí gbangba togotogo. Ta ló mọ̀ mí o? Ah, ta ló ń béèrè mí o? Ta ló mọ̀ mí rí tẹ́lẹ̀ o? Eh, ta ló ń béèrè mí o? Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí.
Ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba tògótògó. Ó yá sọ̀rọ̀, ta ló mọ̀ mí o? Hey!
Ta ló bèrè mi?
Ta ló ń bèrè mi tẹ́lẹ̀? Ta ló ń bèrè mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Àmọ̀rí ìbá kú.
Ta ló bèrè mi tẹ́lẹ̀?
Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfáyé rí. Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba tògótògó. Àwọn kan ní ara nínú, wọ́n jẹ́ra taratara wọn. Àwọn kan lè ṣe jù mí lọ Ọlọ́run, ó kàn fọwọ́ àánú fa mi sókè ní. Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfàyè rí, ọba tí kì í fi ni hàn láhàn pa. Tó gbé mi sí gbangba pẹ̀lú ògo.
Ta ló mọ̀ mí o?
Ta ló béèrè mi tẹ́lẹ̀? Ta ló mọ̀ mí? Ta ló mọ̀ mí o? Ta ló béèrè mi tẹ́lẹ̀ o? Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfáyé rí. Bí ó ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba tògótògó. Ta ló mọ̀ mí? Ta ló mọ̀ mí? Ta ló mọ̀ mí tẹ́lẹ̀ o?
Ta ló bèrè mi
Mo wá dèrò Amẹ́ríkà, London, Canada, everywhere in the world.
Ta ló bèrè
Ta ló ń béèrè mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o? Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfáyé rí. Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba tògótògó. Wọn ìbá fọwọ́ rọ́ mi sẹ́yìn tí wọ́n bá mú pure water wọn ní kí n lọ́ mú mi ẹ̀rọ. Àbómi gọ́tà tàbí ti kànáà ṣebí wọ Ọlọ́run ló yí padà o. Agbára tó fi gbé mi ró o, ó ga ó jọ mí lójú jù bẹ́ẹ̀ lọ tí n bá lè ṣe yí fàìmọye ọdún. Olúwa màá máa ṣe lọ ni ló ṣe ń ṣe mí kí n máa ṣe bẹ́ẹ̀ o, n ó máa ṣe bẹ́ẹ̀ títí. Ta ló mọ̀ mí? Ta ló mọ̀ mí? Ó
Ta ló bèrè mi tẹ́lẹ̀?
Wọ́n bá wọn kọjá ń bá kọjá láìmọye ìgbà. Ta ló béèrè mi tẹ́lẹ̀ o?
Mi tẹ́lẹ̀.
Bí ó ṣe wọ́, bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfáyé rí. Bí ó ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba tògótògó. Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba fún ayé rí. Bí ó ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba tògótògó. Ta ló mọ̀ mí?
Ta ló mọ̀ mí o?
Ta ló béèrè mi tẹ́lẹ̀? Ta ló mọ̀ mí o?
Ta ló mọ̀ mí?
Ta ló ń béèrè mi o?
Ta ló bèrè mi tẹ́lẹ̀?
Bí ó ṣe wọ́ Ọlọ́run tó gbé mi sí gbangba àfáyé rí. Bí ó ṣe wọ́ ẹlẹ́dàá mi tó gbé mi sí gbangba tògótògó. Thank you, Lord Jesus. Help me bless the name of God. Join me celebrate Jesus. Join me celebrate Jesus. As you are doing that, God is changing your story too. Come on, give him praise. Give him worship. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Ìwọ tó fi mí hàn fáyé fúnra hàn pa, ògo ni fún orúkọ. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Orin tó máa jáde lẹ́nu tiwọn náà nígbà kan rèé. Orin tó máa jáde lẹ́nu tiẹ̀ náà láìpẹ́ yìí rèé. Orin rẹ nìyí láìpẹ́ yìí lórúkọ Jésù. Tó gbé mi sí gbangba tògótògó. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún àwọn tí ò bá tí ì gba Jésù pé kí wọ́n fàyè wọn fún un. Tó o bá ti ní Jésù, o ti lóhun gbogbo.
Give me you. Everything else should wait. Lord, give me you. Oh, Lord, give me you. Lord, give me you. Oh, Lord, give me you. Give me you. Everything else can wait. Give me you. I don't want none more. Hey, Kawarashiwa. Give me you. Oh, Lord, give me you. Oh, Lord, give me you. Oh, Lord, give me you. Who want to sing that song tonight? Lord, give me you. I surrender my life to you. Lord, give me you. Give me you. Lord, give me you. Everything else could wait. Lord, give me you. Raise up your hands wherever you may be and say, Lord, give me you. I surrender my life to you, Jesus. Today and forever, I'll be yours. Lord, give me you. Lord, give me you. Oh, yes. Lord, give me you. Oh, Lord, give me you. And Lord, give me you. Gbé ọwọ́ rẹ sókàn àyà rẹ, máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbà ọ́ ní Olúwa àti olùgbàlà mi. Mo jẹ́wọ́ wípé ìwọ ni olùgbàlà mi. Mo gbàgbọ́ wípé o wá sáyé láti wá kú fún mi. O jìyà nítorí tèmi. O kú, a sì sin ọ́. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta o jíǹde. Nítorí tèmi náà ni gbogbo àwọn ìwọ̀nyí. Jẹ́ láti òní lọ, mo fi ayé mi fún ọ pátápátá láì kù. Olúwa gbà mí, tún mi mọ́, tún ayé mi rọ, tún àyànmọ́ mi kọ, ohun gbogbo tó ti dàrú kó bá mi tún tò. N ó máa tẹ̀lé ọ títí. Jésù Olúwa wa. I give my life to you today. I'll follow you forever. I will not depart from you. In the name of Jesus. I will be with you forever. And I know you will take me home when you come to take your children home. In the name of Jesus. In Jesus' name we pray.
Amen.
Lord, give me you. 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 Oh, Lord, give me you. Lord, give me you. Oh, Lord, give me you. Give me you. Everything else can wait. Lord, give me you.
I know I'm not late.
I hope it's not too late. Give me you. Oh, Lord, give me you. Lord, give me you. I hope it's not too late. Give me you. Everything else can wait. Lord, give me you. And I hope it's not too late. Give me you. Lord, give me you. Lord, give me you. Oh, Lord, give me you. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Hallelujah. Tomorrow is another day, and we're having a guest tomorrow by the grace of God. It's going to be an hour tomorrow because our guest is going to spend like about 30 minutes, 25, 30 minutes thereabout. And we're spending 30 minutes as well, so making an hour. Tomorrow is going to be awesome. Tell somebody to tell somebody to tell Somebody. Thank you, Jesus. You are mine forever. You are mine forever. Lord Jesus, you are mine. I am yours forever. I am yours forever. Lord Jesus, I am yours. You are mine forever. Oh, you are mine forever. Lord Jesus, you are mine. I am yours forever. I am yours forever. Lord Jesus, I am yours. Oh, you are mine forever. You are mine forever. Lord Jesus, you are mine. Oh, I am yours forever. Oh, I am yours forever. Oh, Lord Jesus, I am yours. Oh, you are mine forever. You are mine forever. Lord Jesus, you are mine. And I am yours. I am yours forever. I am yours forever. Oh, Lord Jesus, I am yours. You are mine. You are mine forever. Oh, you are mine forever. Oh, Lord Jesus, you are mine. And I'm yours, Lord. I am yours forever. Oh, I am yours forever. Lord Jesus, I am yours. You are mine forever. You are mine forever. Lord Jesus, Lord Jesus, you are, and I'm yours, Lord. I am yours forever. I am yours forever. Oh, Lord Jesus, I am yours. Let's share the grace and fellowship. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now, forever, and amen. Surely God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. I am not my own. I belong to Jesus. I am not my own. I belong to Jesus. I am not my own. I belong to Jesus. Yes and amen. Seven powerful hallelujah to meet tomorrow in the name of Jesus. Hallelujah. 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 Jesus. Oh, you are mine forever. See you tomorrow. I love you so much. Tomorrow, the fifth day, we're having a guest tomorrow. Abiodun Aboderin tomorrow by the grace of God. I am yours forever. Oh, Lord Jesus, I am yours. Oh, you are God.